Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Allahu akbar, Allahu
الله الله أكبر، الله أكبر، ولله الحمد.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا إله إلا الله، الله
أكبر، الله أكبر، ولله الحمد. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bàbá ti dé, ẹ jẹ́ ká máa dá Fúlàní.
الله ولله الحمد.
Bàbá ti dé, ká jókòó wọ́ọ́rọ́wọ́. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا إله إلا الله، الله
أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bàbá wa Alhaji Akéwúlà.
الله أكبر، الله أكبر.
Bàbá Kọ̀sí. Kí bàbá máa wọlé.
لا إله إلا الله، الله أكبر، أكبر، ولله
Bàbá wa Akéwúlà. Àwọn bàbá tajọ́ ń kí Jímọ̀ nìyẹn. الحمد. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا إله إلا الله،
Allahu akbar, Allahu akbar, ولله الحمد.
الله أكبر،
Allahu akbar, Allahu La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
أكبر. ولله الحمد.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
لا
Ẹ jẹ́ ká mú ìsọ́nà yẹn wá. Gbogbo àwọn tó bá mú ẹni dání ẹni kírun. Ẹ jẹ́ ká wọ́n tẹ sí sáfù wájú yìí.
ولله الحمد.
Àyè wà ń bẹ̀.
أكبر.
Gbogbo àwọn náà. Ká lọ ẹ jẹ́ ká ṣàlùwàlá.
الله أكبر، الله أكبر.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سبح اسم ربك الأعلى، الذي خلق فسوى، والذي قدر فهدى، والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله، إنه يعلم الجهر وما يخفى، ونيسرك لليسرى، فذكر إن نفعت الذكرى، سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى نارا الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي صحف الأولى، صحف إبراهيم وموسى.
ربنا ولك الحمد. الله أكبر. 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 الله أكبر.
إياك نعبد وإياك نستعين. أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الله أكبر. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
نحمده ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فهو المهتد ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله المبعوث رحمة للعالمين، صلى الله تعالى عليه وعلى آله وصحبه ومن والاه.
A dá ọpẹ́ fún Ọlọ́run ọba. Ọba wo la dúpẹ́ fún? Ọba tó gbé sámà méjèèje tó gbé dúró. Ọba tó gbé ilẹ̀ méjèèje tó tẹ́ bó ṣe tẹ́ láláì ní òpó kankan. Ọba náà la dúpẹ́ fún. À ń dúpẹ́ fún Ọlọ́run ọba. À ń wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. À ń wọ́n ọba lónírànlọ́wọ́.
أما بعد.
Lẹ́yìn bẹ́ẹ̀.
Fasbiru lil khutba.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Lil khutba.
Ẹ jẹ́ ká farabalẹ̀ fún kútúbà.
La tatasara'u fil khuruj.
Ẹ má jẹ́ ká sá jáde, ká máa sá lọlé, ẹ jẹ́ ká farabalẹ̀. Àsìkò díẹ̀ náà la fẹ́ fi ṣe kútúbà.
Fa inna hadha yawma yawmu azim inda Allahi ta'ala. Hadha al-yawm.
Ọjọ́ òní òun lọ́jọ́ tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run Ọba nínú gbogbo ọjọ́ ayé.
Kama qala sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run ọlọ́run kó máa bá, tó sọ wípé.
Inna a'zama ayami inda Allahi tabaraka wa ta'ala yawmun nahari.
Ànábì wa Muhammad ó ní ọjọ́ tó fi tóbi jù lọ́dọ̀ Ọlọ́run Ọba òun ní ọjọ́ ìgúnra.
Summa yawmu qarri.
Ànábì ní wípé lẹ́yìn ọjọ́ ìgúnra yìí, ọjọ́ tó tún lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run Ọba òun ní ọjọ́ kejì, ọjọ́ tó tẹ̀lé.
Wa jami ayami tashrik.
Gbogbo àwọn ọjọ́ tó kù á fi máa ṣàfọ̀mọ́ni fún Ọlọ́run Ọba.
Fainana al-yawm nati mimma qala sallallahu alayhi wa sallam wa sadaqa bima kunna fi hadha zaman.
Lónìí á mú wá nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad ní èyí tó ṣe wípé n tí ń ṣẹlẹ̀ lónìí, ó ń pe ọ̀rọ̀ ànábì yìí, ó ń pè lódodo fún wa. Ànábì kí Ọlọ́run Ọlọ́run kó máa bọ́ sọ báyìí wípé.
Badiru bil a'mal, Badiru bil a'mal.
Ànábì ní ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ó dọwọ́ yín o, iṣẹ́ olóore ó dọwọ́ yín, ó dọwọ́ èmi àti yín.
Badiru bil a'mal fitana.
Ẹ ṣiṣẹ́ rẹ̀ torí pé wàhálà ń bọ̀ o, wàhálà ń bọ̀ láyé, ẹ̀yin èèyàn, ẹ ṣiṣẹ́ rẹ̀.
Badiru bil a'mal fitana. Ibadala.
Ànábì ní pé ẹ̀yẹ rúṣì Ọlọ́run Ọba, ẹ ṣiṣẹ́ rẹ̀ o, ẹ ṣiṣẹ́ rẹ̀ dáadáa torí pé wàhálà ń bọ̀.
Yusuf rajulun mu'mina wa yumsi kafira.
Torí pé tí wàhálà yìí bá dé, ọmọ ènìyàn yóò jí lẹ́ni tó gba Ọlọ́run Ọba gbọ́.
Wa yumsi kafira.
Tílẹ̀ bá máa ṣú báyìí, yóò ti di kèfèrí.
Allahu akbar.
Ẹ̀gbọ́n náà bá tóbi.
Alaysa hakaza nahnu al'an?
Wọ́n ní àsìkò tá a wà yìí, ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Kọ́mọ ènìyàn kó jí lẹ́ni tó gba Ọlọ́run Ọba gbọ́, nígbà tó bá máa di ọwọ́ alẹ́ yóò ti di kèfèrí.
Aw yumsi mu'minan wa yusbihu kafiran.
Àbí lọ́sàn-án ọjọ́ ayé rẹ̀ kó máa wà nínú ẹni tó gba Ọlọ́run Ọba gbọ́, nígbà tí ó fi sùn lálẹ́, tí ó fi dájú láàárọ̀ ọjọ́ kejì, ó ti di kèfèrí.
Bi a'radi dunya, bi a'radi min dunya.
Kí ló fa eléyìí? Pẹ̀lú tí ayé ṣẹ́rí wá bá ní níbi.
Qalilun mimma fi dunya.
Níbi yòdò, níbi díẹ̀ ayé, ayé tí ń wá, ayé tó ṣẹ́rí wá bá.
Yusbihu kafira bima atahu Allahu min dunya.
Ẹni tó ṣe pé lánàá lọ́sàn-án àná ó wà lẹ́ni tó gbọ́ Ọlọ́run Ọba gbọ́, àmọ́ gbà tí ó fi sùn tílẹ̀ ó fi mọ́ láàárọ̀ ọjọ́ kejì, ó sì di kèfèrí nítorí ẹni tí ayé ṣẹ́rí wá bá níbi ìgbádùn ayé díẹ̀.
Min mali.
Níbi owó.
Aw mansabi.
Àbí ibi ipò kan.
Aw shahawatin rakhisati. Allahu akbar.
Àbí ìgbádùn ìṣẹ́jú díẹ̀, ìṣẹ́jú péréte.
Aw karasin za'ili liajli zalika yusbihu insana mu'mina mu'min wa yumsi kafira.
Àbí àga ọdún 4 kan, ó fẹ́ jẹ gómìnà ni, ó fẹ́ jẹ pẹ́sidẹ̀ntì ni, ó fẹ́ jẹ mínísítà ni, ọlọ́dún 4 tó ṣe pé tó bá ti lo ọdún 4 tán, tó bá kúrò ńbẹ̀, yóò fi ìbànújẹ́ kúrò ńbẹ̀ ni, yóò wá di mùmíní láàárọ̀, àmọ́ tí yóò bá fi di alẹ́, yóò ti di kèfèrí.
Faqad qala sallallahu alaihi wasallam.
Ànábì kí Ọlọ́run Ọlọ́run kó máa bọ́ sọ báyìí wípé.
Qala mal fakra akhsha alaykum.
Ànábì Muhammad.
Qala la isbiru ala hadha.
Ẹ̀yẹ́rú sí alájẹ́ afárábalẹ̀. Ànábì wa Muhammad ó dojú kọ àwọn sàábẹ̀ rẹ̀, ó ní ẹ̀yin sàábẹ̀ mi o, òṣì kọ́ ni mò ń páyà lẹ́yìn lórí, òṣì kọ́.
أن يبسط عليكم الدنيا.
Ó ní ayé.
أخشى عليكم أن يبسط عليكم الدنيا.
Ànábì ní tí mo ń bẹ̀rù léyìn lórí òun náà ni kí Ọlọ́run wá tẹ ayé lẹ̀.
يبسط عليكم الدنيا.
Kó wá tẹ ayé lẹ̀ fún yín, ẹ̀yin sàábẹ̀ mi, kí Ọlọ́run wá tẹ ayé lẹ̀ fún yín kẹrí tẹ̀ ń wá yìí bẹ́ẹ̀ ṣe fẹ́.
فتنافسوا كما بسطت للذين من قبلكم.
Bọ́lá ti ṣe tẹ́ ẹ fáwọn tó ti ṣáájú yín ni àwọn Fìràwọ̀nà ni, Kárúnà ni, Ámánà ni, bọ́lá ṣe tẹ́ ayé fún wọn. Ànábì ní tí Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ayé fẹ̀yìn sàábẹ̀ àbẹ́yìn ìjọ mi mùsùlùmí yìí.
فتنافسوها كما تنافسوها.
Àwọn ẹni àná, àwọn ẹni ìṣíwájú, àwọn Fìràwọ̀nà ni, àwọn Kárúnà ni, bí wọ́n ti ṣe parẹ́, kẹ́ má bàa parẹ́, ní tí ń páyà mí lé, ní tí ń páyà mi ànábì Muhammad nìyẹn.
أليس المؤمن اليوم قد هلكوا لأجل الدنيا؟ أليس كذلك؟
Ó ní ká bira wa léèrè, àwa mùmìnì nítorí ayé, ṣáwọn èèyàn ò ti parẹ́ báyìí nítorí àádáadáa ayé?
وما الدنيا؟
Kí láyé gan?
عباد الله.
Ẹ̀yẹ́ rúṣì Ọlọ́run, ká bira wa léèrè, kí ni jẹ́ ayé?
وما الدنيا؟
Kí ni jẹ́ ayé gan?
قال أحد من العلماء.
Ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n náà wà fà ó sọ báyìí wípé.
لقد مزجت حلاوتها بسم الدنيا التي أنت تطلب.
Àfáà ní pé ṣé ayé yìí, ayé tẹ̀ ń wà yìí, ìgbádùn tẹ̀ ń wá ń bẹ̀.
لقد مزجت حلاوتها بسم.
Àjọgbọ́n yìí ní pé wọ́n ti rò ó pọ̀, ìgbádùn ayé tẹ̀ ń wá yìí, wọ́n ti rò ó pọ̀ pẹ̀lú ìwọ̀. Gbogbo ìgbádùn tá à ń wá kiri yìí, ìgbádùn owó ni, ìgbádùn ilé ni, ìgbádùn oúnjẹ ni, ìgbádùn mímu ni, ìgbádùn wíwọ̀ ni, ìgbádùn pé à ń lọ àwọn gbogbo tí ń dùn wá ní tó ń dùn wá nínú yìí.
حلاوتها بحسن.
Ìbànújẹ́ ló máa padà rí. Ọlọ́run ti po ìbànújẹ́ pọ̀ mọ́, ó ti po owó mọ́, ó ti po wàhálà mọ́ ìgbádùn yìí, àsìmọ̀ àfúrámọ̀.
ومن سخرفها من هزار ملاسي.
Torí wípé yòdòyòdò ayé tẹ́ rí yìí, ìgbádùn ayé tẹ́ rí yìí, tó bá di ọjọ́ kan láàárín èmi àti yín, yóò padà fọ́nká ní lẹ́yìn ìgbà tá a bá lọ tán.
إذن
Tó bá rí bẹ́ẹ̀,
فعليكم أن تتفكروا بما قال الرسول.
Ó yẹ ká ronú o pẹ̀lú ọ̀rọ̀ tí ànábì Muhammad tó sọ yìí.
لأن الدنيا الآن قد ظهرت الفتنة مشارقا ومغاربا.
Torí bá ayé ta wà lónìí, níbùyọ ni wàhálà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, níbùwọ̀ ni wàhálà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, lẹ́bùn ni wàhálà ni, lọ́sì ni wàhálà ni, òkè ni wàhálà ni, ilẹ̀ ni wàhálà ni, àárín ayé ta wà wàhálà ni.
لأجل الدنيا الفانية.
Torí ayé.
الآخرة القليلة.
Torí ayé díẹ̀, ayé wàhálà, ayé fìtínà, ayé tí ò tán lọ́jọ́ kan.
الابن يقتل أباه.
Ayé tí ọmọ ń pa bàbá rẹ̀.
الابن الآن يقتل أباه لطلب الدنيا.
Ayé tá ń lò lẹ́nìí tí ọmọ ń pa bàbá rẹ̀ nítorí ó fẹ́ dà láyé.
والأخ يقتل أخاه لطلب الدنيا.
Ọmọ ìyá méjì ń para wọn torí ayé. Gbogbo wa là ń kọ́rọ̀ yìí nítorí ayé, wọ́n sì ń para wọn. Ayé tí wọn náà fi sílẹ̀ lọ́jọ́ kan.
فعليكم بتقوى الله.
Ó dọ̀ wá pẹ̀lú ìpáyà Ọlọ́run Ọba o.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọjọ́ kébì náà jẹ́ láyé.
Bàbá náà, mo fẹ́ jẹ́ nǹkan, èmi náà fẹ́ jẹ́ nǹkan, gbala fẹ́ jẹ́ nǹkan, lọ́jà jẹ́ nǹkan láyé.
Gbogbo ọlọ́ọ̀lá ní ìta wa.
Gbogbo la ní táwọn la lérò gbà síwájú Ọlọ́run Ọba ni. Ọ̀fù yìí.
Mo fẹ́ kẹ́ di fíìsì Federal University, Ọlọ́run bá a ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run kọ́ bá a ṣe bẹ́ẹ̀, wọ́n ní efẹ́ kẹ́kí fíìsì Federal University.
The significance is that we should be fearful. We should be able to believe in the Almighty God. Because when Ibrahim sallallahu alaihi wasallam was given instruction to take the only son for sacrifice, as a believer, he continued to obey the dictate of the Almighty God to go and sacrifice the only son. And there and then, it led to this Eid al-Kabir.
Of Ileya lies in the patience the son of Ibrahim exercised with his father. And the remote lesson is that we Muslims, we should endeavor to admit Islam, to practice Islam the way it should be practiced. The Eid al-Adha we're doing today is based on what transpired between Prophet Ibrahim alayhi salatu wasalam and his son Ismail. One, that Prophet Ibrahim did not lose hope in spite of his age, old age, before he gave birth to Ismail. And the promise he gave to Allah, that tells us that we should always fulfill the promise we have before Allah, the promise we have within our fellow human beings. Quran says we should not say that lima taquluna ma la yaf'alun. Why do you say that which you know you will not do? So we should be conscious of what promise we give. And whenever we give that promise, then we should endeavor to struggle hard to ensure that we fulfill our promise. My name is Professor Taiwo Moshood Salis from Lagos State University.
Alhamdulilayi, orúkọ mi ni Imam Abdulrasheed Abdulsalam, tí mo jẹ́ ìmáàmù Ẹ̀rìnlú community, Muslim community. Pàtàkì ẹ̀ náà ni pé ká fi gbà pé ìjọsìn làwálé ayé wa ṣe, kò dẹ̀ sí nǹkan tá a gbọ́dọ̀ jùlẹ̀ pàfẹ́ fi ṣe tọ́lọ́hún. Ẹ rí i pé odidi ọmọ Ọlọ́run béèrè lọ́wọ́ Ànábì Ibrahim aleyhi salatu wa salam, ẹ̀mí ẹ̀ tó gbà láti jùlẹ̀, Ọlọ́run wá sọ pé èmi ọba tó lágbára ni mí. Ọlọ́run wá fi pààrọ̀ ẹ̀. Pípààrọ̀ tó wá gbà, ẹ̀mí ẹ̀ tó wá rọ̀ fún tọ́lọ́run ẹ̀, lọ́lọ́run ṣe wá sọ di pé káà náà máa ṣe lọ́dọọdún. Ìbádà ni àfẹ́fẹ́ jọ́sìn. Ẹ̀mí irú ẹ̀mí ẹ̀ lẹ̀ fọlọ́run pé tí mo wá ṣe náà rè. Ọlọ́run sọ pé ẹ̀mí ẹ̀ tí wọ́n fi mọ́ Ọlọ́run, wọ́n sì máa ṣe táyé bá ń jáyé, táyé ò fi parẹ́ ni. Ṣe ìbádà làwa ṣe láyé. Pàtàkì ẹ̀ ni pé ìbàbàrà ìjọsìn fọlọ́run ló fà. Ẹni tí máa kọ́ ṣàdúrà fún ni pé ẹ̀yin tẹ́ wá yìí, àbúrò mi, ọmọ ìyá mi ló sponsor ẹ̀, ẹni tó bí tẹ̀lé mi gangan. Ọlọ́run kó bá kọ́ mọ́ ṣe. Àdúrà mi ṣe pé Ọlọ́run bá kọ́ mọ́ ṣe, Ọlọ́run má jẹ́ orápa àṣàbùrú. Gbogbo tó Ọlọ́run ṣe fún lóore, má jẹ́ kàn ó dín bẹ̀. Ọlọ́run tó bá ṣe oore tó pọ̀ fún gbogbo tó ibi tó wà, àyè ńlá ni, Ọlọ́run jẹ́ ó ga sí ń bẹ̀, má jẹ́ orí wàhálà. Gbogbo tó fẹ́ àtòun àti gbogbo tó rọ̀ mọ́, gbogbo tó fẹ́, Ọlọ́run má ṣàṣe fún Ọlọ́run. Lẹ́yìn náà, gbogbo àwọn tó jọ ń gbé lọ́hùn náà, tó jábúrò wa, tó ń ṣe dáadáa sí wa, àti gbogbo àwọn èèyàn tó wá ń kírun bí, àtàwọn èèyàn wa tó wà ní Harọ, tó wà ní Mọ́kà lọ́wọ́ báyìí, àti gbogbo mùsùlùmí ayé pátá, Ọlọ́run kó gbàdúrà wa, kó ṣàánú wa, kó bá ọdún ọdún yìí má ṣe láti mọ fún wa. Ẹ̀yin náà tẹ́ wá, má ṣe láti mọ fún yín. La hawla wala quwwata. Ìmọ̀ràn wa ni pé báwọn ọmọ Nàìjíríà ni pé ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Gbogbo nǹkan ohun tí ó bá da yóò kọ́kọ́ rí bákan bẹ̀rẹ̀, yóò kọ́kọ́ rí bákan. Ìgbésẹ̀ tí ààrẹ tuntun gbé yìí, ó fẹ́ ṣe bákan, àmọ́ sùúrù ló gbà, torí pé tí ò bá gbé, ó ṣe ṣe kó náà má rí ṣe ló ṣe tètè gbégbèsè. So káwa ni káwa ṣe sùúrù, ká sì máa fàdúrà ràn lọ́wọ́, ká má ṣe pè fún èpè táwọn ọmọ Nàìjíríà ń ṣe ti pọ̀, èpè àbá ló ń jà, ẹ kò ní dá, ká má sọ bẹ́ẹ̀, yóò da fún ààrẹ wa. Ọlọ́run jó lálàáfíà, Ọlọ́run jó lẹ́mìí kó lè bá a ṣe dáadáa. Gbogbo àwọn tó bá yàn kọjá ní dáadáa, àdúrà tá a máa ṣe nìyẹn. So ìmọ̀ràn wa fún ọmọ Nàìjíríà ni pé ńgbà táwọn Ibrahim tó ṣàdúrà, àdúrà gbà sí Mọ́kà àti Mọ̀dínà, káà náà máa ṣàdúrà sí Nàìjíríà, ká ṣàdúrà fáwọn ààrẹ wa, ká ṣàdúrà fún gbogbo àwọn olórí wa, àtàwọn tó wà lókè ni, àtàwọn tó ìbílẹ̀ ni, àtàwọn tó local government ni. Ọlọ́run kó darí gbogbo wọn dáadáa, kó sì ṣàánú wọn. La hawla wala quwwata. Orúkọ mi ni Imam Abdulrasheed Abdulsalam, tí mo jẹ́ chief imam Ẹ̀rìnlú Muslim Community, Ẹ̀rìnlú Ìjẹ̀bú. Salaam alaikum.